Bẹ́ẹ̀ ti gbọ́, gbogbo ẹ̀yin èèyàn, ẹ wá wo paradíṣe lórí ilẹ̀. Ẹ wo bí wọ́n ṣe ṣe ìgbéyàwó Davido àti Chioma, bó ṣe dàbẹ́ ni wípé paradíṣe ni. Ẹ wo gbogbo àyíká, ẹ wo bó ṣe mọ́ tinrintin. Owó ń sọ̀rọ̀. Àní tẹ́yìn ò bá tí ì dé ọ̀run rí, ẹ wo eléyìí bí àpẹẹrẹ bí ọ̀run ṣe rí, bí paradíṣe ṣe rí lọ́ṣẹ̀ṣe. Èmi ò débẹ̀ rí o, àmọ́ bí mo ṣe ń wo gbogbo nǹkan bó ṣe rí yìí, mo gbóṣùbà f'Elédùmarè wípé Ọlọ́run fowó ṣe ọ̀rẹ́ mi o, jẹ́ kí owó máa bá mi sùn, kówó máa bá mi jí. Tí ẹ bá rí bí wọ́n ṣe ṣe gbogbo ìgbéyàwó yìí, ẹ mọ̀ wípé owó ló ń sọ̀rọ̀ lóòótọ́. Àní kẹ́ ẹ wo Chioma àti Davido, ẹ wo bínú àwọn méjèèjì ṣe ń dùn. Ẹ wo àwọn ọ̀rẹ́ ará ojúlùmọ̀, àwọn tí wọ́n pè tó wá àti àwọn tí wọ́n pè tí wọn ò ráyè wá. Ẹ wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Láti ọ̀rẹ́ Davido lẹ́ ń wò yìí, èyí tó sọ wípé Davido yìí, òun ló sọ fún Davido wípé Davido, wo ọmọ, wo ọmọ tó dáa, tó níwájú, tó ní ẹ̀yìn, tó ní ọjọ́ iwájú tó dáa, tó sì ní ẹ̀yìn tó sunwọ̀n. Davido wá rí Chioma wípé ọmọ gidi lọmọ yìí, jẹ́ kí n máa múrelé. Òun ní òun àti Davido jọ ń kíra wọn yìí. Ẹ wo bí wọ́n ṣe ń yọ̀ mọ́ra wọn. Davido jẹ́ ẹnìkan tó fẹ́ràn àwọn ọ̀rẹ́ rẹ̀, tó sì nífẹ̀ẹ́ ènìyàn dáadáa. Ẹ jẹ́ ká padà sínú party. Ẹ wo Adémọ́lá Adélékè, gómìnà Adémọ́lá Adélékè, ẹ wo bó ṣe ń jó pẹ̀lú Davido. Ẹ wo bí wọ́n ṣe jọ ń fi ayọ̀ bára wọn jó. Àní ayẹyẹ ìgbéyàwó yìí, wọ́n ní town ní kò sẹ́lẹ́gbẹ́ ní gbogbo ìgbéyàwó tí a ti ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Chris Brown láti òkè òkun gan wà. Ẹ wo gbogbo àwọn ènìyàn bó ṣe ń ṣe ayẹyẹ yìí. Ẹ wo gbogbo àwọn ènìyàn bó ṣe múra. Ìyábọ̀ Òjó, Queen Mother gan wà ń bẹ̀ pẹ̀lú. Ẹ wo bí wọ́n ṣe ṣe ẹnu ọ̀nà ìta, bó ṣe dàbẹ́ ni wípé ẹnu ọ̀nà àlùjọ náà. Àní Davido lẹ́ ń wò yìí tó ń jó pẹ̀lú Chioma. Davido tún wá sọ wípé àní Chioma, gbogbo nǹkan ló lè ṣe. Ó lè dáná, ó lè sebẹ̀, ó lè wá ń jẹ, kò sí nǹkan tí ò lè ṣe. Ó ní wípé kò sí nǹkan tí ò lè ṣe. Òun ni Davido ń sọ bíbà yìí, ó ń sọ fún ọ̀rẹ́ rẹ̀ wípé kò sí nǹkan tí ò lè ṣe, wípé gbogbo ẹ̀ perfect ní 100% assurance, 100% sure wípé perfect ní Chioma o, wípé nípa ká ṣe oúnjẹ, nípa ká tún ṣe ti bí, wípé Chioma òun gangan ni o. Ìgbéyàwó yìí dùn gbọ̀ngbọ̀n kan sí i. Ẹ wo bí gbogbo rẹ̀ ṣe rí mitirin, ẹnu ọ̀nà ìta rí, ẹ wo bó ṣe rí. Gbogbo àwọn àlejò tí wọ́n pè tí wọ́n wá, gbogbo wọn ni wọ́n dunnú lọlé wípé àwọn wá bí àwọn gbádùn ara wọn. Àmọ́ fún àǹfààní àwa tí a ò ráyè lọ, ẹ wo bí gbogbo ẹ̀ ṣe rí, ẹ wo gbogbo ẹ̀ kẹ̀kẹ́ ajé kú jòkó. Ọlọ́run Olódùmarè, mo gbàdúrà wípé kí Ọlọ́run fi owó ṣe ọ̀rẹ́ mi o, jẹ́ kí owó máa bá mi sùn, kó máa bá mi jí, darí arísìkí sọ́dọ̀ mi. Kẹ́ni tó bá sọ wípé owó kì í ṣe ayọ̀, irú ẹni náà ti kú wọn tí ìgbésí ni. Owó ó pẹ̀lú ohun àmúyẹ tí a fi ń pe ayọ̀. Owó náà pẹ̀lú ohun àmúyẹ tí a fi ń pe ayọ̀. Ayọ̀ lówó, owó náà pẹ̀lú ohun àmúyẹ tí a fi ń pe ayọ̀. Nítorí pé tí owó bá dún nínú àkáǹtì ẹ gbangbangban, wọn bí ọmọ náà dá, ó máa bu ẹ̀rín jẹ ni. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí a gbàdúrà lọ́wọ́ Olódùmarè wípé kí Ọlọ́run fi owó ṣe ọ̀rẹ́ wa. Ẹ̀yin létí ọ̀fẹ́, ẹ bá wa sọ nǹkan sí i, kí lẹ ní láti sọ sí i.
Ṣe rí bí gbogbo ẹ̀ ṣe lọ ìjókòó, ẹ rí bí gbogbo ẹ̀ ṣe rí. Ó ní ìpele nípele ni wọ́n pín àwọn èèyàn sí. Àwọn kan VVIP, àwọn kan very important personality, àwọn kan kẹrèé ẹlẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ ni wọ́n o. Ẹ wò ó, wọ́n tún fún Chioma ní ọkọ̀ bọ̀gìnì ayọ́kẹ́lẹ́ tuntun. Inú Chioma dùn, bẹ́ẹ̀ náà nínú Davido náà dùn. Gbogbo àwọn ọ̀rẹ́ ará ojúlùmọ̀ náà bá ń ṣe àjọyọ̀, inú wọn dùn. Ẹ wo mọ́tò náà wípé kì í ṣe tilẹ̀ yìí o, correct ní, brand new ní chacha ni. Inú ẹ̀ dùn. Ẹ wo aṣọ tó wọ̀ yìí. Aṣọ tó wọ̀ yìí, wọ́n ní pé ó gba ẹni tó rán, tailor tó rán, ó gbà ní ọjọ́ 7 láti ya bó ṣe máa rán aṣọ yìí lásán, ká tó sọ wípé bí wọ́n ṣe rán aṣọ tí wọ́n rán yìí, tí wọ́n wọ̀ yìí, kì í ṣe ẹnìkan ló rán o. Àwọn tí wọ́n ṣiṣẹ́ lórí aṣọ yìí, wọ́n lé ní 52. Ẹ rí gbogbo ẹ̀ náà lẹ́ ń rí. Ẹ rí gbogbo nǹkan tó tò sára aṣọ yẹn, bẹ́ẹ̀ ni pé wọ́n to diamond sí ni. Tẹ́ bá wò dáadáa, ẹ wò fínífíní.